Ilé iṣẹ́ kan wà tó máa ń gbóhùn sáfẹ́fẹ́. Ilé iṣẹ́ kan wà tó máa ń gbóhùn sáfẹ́fẹ́. Òwútú FM Ìkòròdú náà kalẹ̀ sí. Bẹ́ẹ̀ bá fẹ́ polówó ọjà, ẹ lọ bá mi rí wọn. Ìṣílẹ̀ lẹ fẹ́ ṣe, ìpolówó ọjà lẹ fẹ́ ṣe, ìyàwó lẹ fẹ́ ṣe, ẹ máa lọ sí Òwútú. Àwọn náà ṣe bẹbẹ. Ẹ lọ gbẹ́nu sí máìkì lọ́dọ̀ àwọn Òwútú. Òwútú ṣe bẹbẹ, igbó lóhùn ni wọ́n wà nílùú Ìkòròdú. Ó yẹ má yí kúrò ń bẹ́ẹ̀ yẹn, bá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi. Owutu FM ní kẹ́ máa gbọ́ ní gbogbo ìgbà. Iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ tí wọ́n ń gbóhùn sáfẹ́fẹ́. Gbogbo nǹkan yóò fẹ́ ṣe, ẹ lọ bá wọn. Wọ́n pẹ́ fẹ́ polówó ọjà ní, ẹ fẹ́ tajà ní, ẹ fẹ́ bá wọn dòwò pọ̀ ní lóríṣiríṣi ní, ìṣílẹ̀ ní, ilẹ̀ lẹ́fẹ́ tà ní, kódà tó bá rẹ̀ yín jẹ, ẹ máa bọ̀ lówùtú FM kẹ́ wá gbẹnu sí mic. Thank you very much. Òwútú ni o.
Kí ni ìmọ̀ràn wo lẹ fẹ́ fún wọn pé ọ̀nà tẹ́lẹ̀ gbé ilé ayé gbà ní o, ọ̀nà fi lè ṣe àdúrà àánú báyìí?
Lórí ibi ìmọ̀ràn yẹn, mo máa ń sábà sá sẹ́yìn bẹ́ẹ̀. Tẹ́ mo máa ń fẹ́ fún yàn mọ̀ràn náà, nítorí pé ẹni tó ṣe ń fún ní mọ̀ràn lèmi náà. Nítorí mo jẹ́ ẹni tí ó máa ń ní àwọn èèyàn méjì mẹ́ta lẹ́gbẹ̀ẹ́. Lára àwọn tó máa ń wà lẹ́gbẹ̀ẹ́ mi, òun náà ni brother mi, Taofik. Kò ní tó ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2, màá pè wọ́n ní, "Brother mi, ẹ bá wo kíní, kí lẹ rí sí?"
Ojú tó lé.
Ojú tó lé.
Ojú tó
Brother mi ni. Láti Kétu tí mo ti wà ní ṣọ́ọ̀bù báyìí, tí mo ti ní ṣọ́ọ̀bù kan ṣoṣo láti jọ wà, ṣọ́ọ̀bù méjì, di gbogbo ìrìn àjò mi pátápátá tí mo ti ń travel, mo ti ń travel láti 2020, 2002, 2003 ni mo ti ń travel. So brother mi dáadáa ni wọ́n. Ìgbà míì táwọn èèyàn kan bá kọ story kan, brother mi, ẹ mọ̀ tán, ẹ jẹ́ n tún fi kún fún yín.
I know.
Ẹ mọ̀ tán, ẹ mọ̀ tán, ẹ jẹ́ fi kún fún yín. Tó bá wá dé ọ̀dọ̀ mi, wọ́n máa sọ fún mi pé, wọ́n máa sọ pé, "Sister mi, ṣe rí tẹ bá ná àwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́ tó bá máa sọ pé I'm proud of you, inú ìwọ náà máa dùn." Tó bá pẹ́ ọmọ tó ń orí mi, a máa wọ pé tí ẹni bá lè sọ pé I'm proud of you, hey, kí ni mo tún lè ṣe fún un tó máa tún wá rí mi pé, oh my God, mo disappoint lórí ọ̀rẹ́ rí, o máa ń ṣe nǹkan tó máa òun ní irú brother mi yẹn. Tí wọ́n bá wà níbì kan, bóyá mo lọ ìgbà yẹn, èmi ni mo máa ń ṣeré ní State House láti ìgbà tí àwọn bàbá tó wà ń bẹ̀ sí, bàbá aṣíwájú president wá ń sìn, àwọn náà wà ní governor nígbà náà, ogun 1990. Èmi tí mo máa ń ṣe zikiri ń bẹ̀ ni nígbà tí ìyá wa olóògbé Abibatu Mọ́gàjì tó wà láyé, èmi tí mo máa ń lọ ṣàzíkiri fún wọn ni. Ṣe rí mix of àwọn èèyàn tí èèyàn bá bá pàdé nínú ayé náà, ó máa ń jẹ́ kí èèyàn ní ìròrí tó ga àbí kí ìròrí ẹ̀ kúrú. Ṣé mi tí mo lọ yin Ọlọ́run, tí wọ́n àwọn ìyá wa Rẹ̀mí Tinubu tí wọ́n ti sọ pé, "Ìwọ ọmọ tó ṣe báyìí, kí ló sọ túmọ̀ kíní tó máa ń kà tó máa ń fọwọ́ sí tìyẹn fún mi?" Ó máa ń dùn mọ́ mi. Ṣé get? Nígbà tí wọ́n àwọn ìyá wa yẹn bá sọ pé ó ń dùn mọ́ mi tó ṣe máa ń yin Ọlọ́run yẹn, mọ nǹkan tó ń ṣe o, má jẹ́ kí n gbọ́ nǹkan tí kò dá ń pa ẹ̀ o. Ṣé mo pé tí àwọn yẹn bá bojú wòyàn wòyàn tí yàn mọ̀ pé wọ́n sọ pé, ṣé mo pé èèyàn ò ní fẹ́ ṣe nǹkan tí kò dá. Tá bá ti wá lọ sí, tá bá ti ṣeré tán, tí bá ṣe síkiri tán, bá mi aṣíwájú náà, ọmọ tó ṣà máa ń fọwọ́ sí ti ẹ ọba ńlá gbé envelope tiẹ̀ fún. Tí wọ́n bá fún gbogbo àwọn èèyàn ní nǹkan, wọ́n wà Ọlọ́run pé bí mo ṣe máa ń yin ànábì yẹn, òun ni ìyá wa Olúrẹ̀mí àti bàbá Tinubu máa ń wò mọ́ mi lára ńgbà yẹn, tí wọ́n máa fi ní ọmọ tó lè fi orí há kéwú tó tó báyìí. Tí ìyá wa Mọ́gàjí dẹ̀ fẹ́ràn mi ńgbà náà, wọ́n wà ní, wọ́n bá fún mi ní owó náà, ìwà wo owó yẹn báyìí. Tí bá máa délé, àwọn ọmọ kéwú ni máa pín fún tán. Tí bá máa gbé owó yẹn délé, àwọn ọmọ hostel wà, àwọn ọmọ hostel tó wà, àwọn ọmọ hostel gbà náà, tó jẹ́ pé àjọ jẹ́ bá kankan náà ni, torí pé bí bàbá wa ṣe nílé kéwú, bí ọmọ hostel àwa náà ṣe rí pẹ̀lú àjọ kò sí pẹ́ nìkan. Àwọn orú àwọn èèyàn tí èèyàn ń bá ṣe ń gbà yẹn, àwọn tèmi ń wò ń gbà náà pé hey, wọn ò gbọdọ̀ gbọ́ o. Nínú àwọn èèyàn tó tún ṣe mí ní akin nígbà yẹn, ó ní ìyàwó olóògbé Kẹ́mi Nelson, kì í ṣe mùsùlùmí. Ṣùgbọ́n pé kíní ti máa ń kà yẹn, tí wọ́n ti dọ́dọ̀ ni pé queen tí ẹ̀ ká kíní tó máa ń kà yẹn fún mi náà. A ní, "Mummy, ṣé ẹ mọ̀ túmọ̀ ẹ̀ ní?" Ṣé àká máa ní, máa mi fún adi hubalẹ́lá wàtàdámì wìdádúlí mọ̀mílẹ̀ àṣìmí mufakami adabiya adìlá.
Ṣìkìnà bí síkírì wà ìdáká. Ah, Queen, Queen, ọmọ yìí. Ṣé mo ìdùnnú irú àwọn ìyá yẹn, ó máa ń jẹ́ kí èmi náà fi rò pé mi tù, èmi náà máa ṣe báyìí. Ìyẹn bẹ́ẹ̀. Kí irú àwọn bàbá Bánirẹ́,
Moise.
Muiz Banire, kárí wọn níbi tí mo ti ń ṣàzíkì, kọ́ máa ní Queen, àmọ́ ń bọ̀ máa rán ọmọ sí ẹ o. Ìyẹn tí wá kéré. Ẹ wo irú àwọn èèyàn nígbà tí mi bẹ̀rẹ̀ síkìrì tí mò ń ṣe, ẹ wo irú àwọn èèyàn tí mo bá tò nígbà náà, ó máa ń jẹ́ kí òrí mi ga gan. Ìpè tí àwọn ilé bá lè ṣe, èmi náà máa ṣe dáadáa fẹ́sìn. Nígbà tọ́lọ́ máa fà mí lọ́wọ́ yẹn, ó bá fà mí lọ bàbá mi, Justice Ọlọ́run níbẹ̀. Wọ́n ti dàgbà gan sí i. Bàbá mi Justice Ọlọ́run níbẹ̀. Justice Ọlọ́run níbẹ̀, gbogbo program Islam tó bá ń ṣe ńgbà náà. Lẹ́niwẹ̀ bàbá yìí máa sọ pé ẹ forúkọ Queen sí. Ọmọ mi ni, àwọn ọmọ àfà. Kéwú làwa ń kélé wa o. Kéwú nìkan là ń kélé wa. Látòrí èmi lèmi ṣe ń kówó lẹ̀ fún eléyìí, ìwọ gbọ́dọ̀ kàwé. Ìwọ gbọ́dọ̀ lọ anywhere tó fẹ́ lọ. Anywhere ìwọ gbọ́dọ̀ kà, kéwú là ń ké. Ìwọ gbọ́dọ̀ mọ kéwú ni, o gbọ́dọ̀ kéwú. Àwọn bàbá yẹn á sọ pé, màá máa wò pé, ah, nígbà tí àwọn bàbá Justice Ọlọ́run níbẹ̀, táwọn bàbá yẹn wá lè sọ pé Queen, ọmọ mi ni. Ṣé irú ẹni máa ń pè lọ́mọ mi yẹn kò ní wùwà ìjọ tó bá máa padà dọ́dọ̀ wọn kó sọ pé ṣé bí mo sọ fún yín pé ọmọ mi ni. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìyá wa Bímbọ́lá Fáṣọlá tí bá lọ ṣe zikiri ńbẹ̀ ńgbà náà, táwọn náà wà ní gọ́fúnà ńgbà yẹn, bàbá Fáṣọlá, wọ́n máa ń fẹ́ràn bí mo ṣe máa ń yin Ọlọ́run. Ó máa ń jẹ́ kí orí mi ga gan. Mo ò lè gbàgbé lọ́jọ́ náà. Ìyá wa Bímbọ́lá Fáṣọlá náà sọ wípé Queen, àwọn kíní tó máa ń ṣe yìí, ṣé àwọn òyìnbó, ṣé wọ́n máa ń gbọ́ tó máa ní mọ́mì, mọ́mì, wọ́n gbọ́ ẹni, wọ́n máa ń gbọ́ gbogbo ẹ̀ mọ́ra wọn. Wọ́n bá mi ṣàdúgbò mọ nǹkan táwọn láìkí pa ẹ̀, ó máa ń múra dáadáa. Ó dẹ̀ jọmọ gidi. Mi kì í dà wọ́n láàmú. Mi ní sọ pé because of bí mo ṣe ṣe tán sí ẹ nígbà ọ̀la mo fẹ́ lọ sọ́fíìsì wọn. Bẹ́ẹ̀ kọ́, torí mo ti ní bọ̀dá. Bọ̀dá ni máa ń kàn ti di kábíyèsí lẹ́ni o. Mo ní bọ̀dá ńgbà náà, wọ́n ní PA bàbá wa Tinubu nígbà náà. Òun ni bàbá wa tọ̀wọ̀tọ̀wọ̀ bàbá wa Muhammadu Saheed Elegushi. Wọ́n ní Queen, Queen, gbogbo tó bá fẹ́, má worry. Màá wá jáde fún ẹ o. Má dààmú. Sórí Ọlọ́run tó ń kì. Ìwọ má sọ pé o fẹ́ bá wọn ṣe kíní kankan o. Wàá rí i pé Ọlọ́run yẹn máa tó ẹ ni. Ṣé ti rí? Owó àwọn èèyàn bẹ́ẹ̀, ó jẹ́ kí orí mi ga. Àwọn èèyàn tí wọ́n support mi financially pé Queen ló fẹ́. Àwọn obìnrin, Ọlọ́run kẹ́ àwọn èèyàn o. Ọlọ́run kẹ́ àwọn èèyàn. Ṣùgbọ́n àfi kí wọ́n rẹ́ni tọ́ wọn sí pé bó ṣe máa ná lélẹ̀ tọ́lọ́run ó fi gbà fún ẹ. Wọ́n lè fẹ́ ṣe bẹ́ẹ̀. Owó kind of àwọn èèyàn wo náà bá pàdé tó jẹ́ kẹ́mi wọ́n wò pé no, mi ò tí ní ṣe báyìí. Tó bá gbẹ̀mí sí wípé, ah, ohun táyé bá sọ ní dà, ló máa fi búyàn. Àwọn èèyàn máa ń rò bẹ́ẹ̀ lóòótọ́. Ṣùgbọ́n kí ló dé tí ìwọ ronú pé tí ẹ fẹ́ tán? Ó máa ronú pé ó fẹ́ tán. Faiza azamta fatawakkal ala Allah. Tó bá ti make a decision kan pé this is what I want to do, fatawakkal ala Allah. Focus on Allah. Àwọn tó bá máa ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run yìí gbé nǹkan kéékèèké fún wọn, bí mo ń ṣe fún wọn tó tóbi ni. Ṣùgbọ́n tó bá gbé fún ẹ, tó o bá ná síbi tó yẹ kó ná sí, ìjọ tó bá yẹ̀ gẹ̀rẹ́ ò ní ráwọn èèyàn lóòótọ́, wọ́n fi bú ẹ. Ṣùgbọ́n kò sí oore tí èèyàn ń ṣe láyé tó ń gbé. Kíní kò padà dìde níbì kan náà ni, tí ó padà ní lágbájá báyìí ló ṣe báyìí níbì kan fún mi. So bí àwọn àárín yẹn ṣe jẹ́ nìyẹn.
Kindly subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.